Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa fẹ́mi pẹ̀lú tí mo ní Olúfẹ́mi Ọlásùnkàn Ògúnfẹ́ màbínú orí owó ẹ̀rẹ́ wọ́n dídí ní àdúrí àrẹ mi sì tí mo bá ara ká mọ́ bọ̀. Ẹ̀rọ míyàn láyé mẹ́sì tó mọ́ bọ̀ torí ọlọ́wọ́ bá láfún kìrì láàbò rẹ̀ láàbò rẹ̀. Jẹ́ kí má bínú orí, jẹ́ kí n kọ́kọ́ gbọ́, jẹ́ kí n kọ́kọ́ gbọ́ owó mi ò tó ṣe é. Christmas jọ̀wọ́ ń bọ̀ ṣe é. Wàá gbọ́ Olúfẹ́mi o, Olúfẹ́mi Ọlásùnkànmí. Mo láyé létí ẹlẹ́yà. Mo lè fi Olúwa sí. Ọlọ́run ló gbé ayé bẹ̀rẹ̀ ló jẹ́ kó máa dúpẹ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ kí wọ́n lè pariwo. Ó lè ṣe dédé ìgbèrò ìnira.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.